Olórí gbogbo Mùsùlùmí lórílẹ̀‐èdè Nàíjíríà tí ó tún jẹ́ Sultan ìlú Sokoto, ìyún Alhaji Saad Abubakar, ó mà ti sọ̀rọ̀, ó ti pariwo síta lórí ẹ̀sùn tí wọ́n fi ń kàn wípé ó mọ̀ nípa ìfẹ̀míṣòfò àti ìpànìyàn tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà o, tí Sultan ìlú Sokoto tó sì ti jẹ́ kó di mọ̀ pé níbi tí ọ̀rọ̀ ọ̀hún lọ báyìí, ó ṣeé ṣe kóun má dákẹ́, kóun má fọwọ́ lẹ́rán mọ́ o, kóun sì padà máa gbé ìgbésẹ̀ lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi ń kan òun wípé òun mọ̀ nípa ìfẹ̀míṣòfò tó ń lọ ní Nàìjíríà àti pé òun wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò. Ẹ rántí wípé kì í ṣe ọdún 10 15 rèé tí orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń kojú ìpèníjà ìfẹ̀míṣòfò. Ṣé tẹ́lẹ̀ àwọn afẹ̀míṣòfò tó jẹ́ alákatakítí ẹ̀sìn tó jẹ́ pé gbogbo èròǹgbà wọn ni láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di ti ẹlẹ́sìn Islam nìkan, ìyẹn ẹgbẹ́ Boko Haram, àwọn nìkan ló kọ́kọ́ ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ṣùgbọ́n láti nǹkan bí ọdún 10 ó lé díẹ̀ sẹ́yìn báyìí ni àwọn Fúlàní afẹ̀míṣòfò tó jẹ́ pé báwọn ṣe ń jí ọmọdé gbé náà ń jí àgbà gbé, bá ṣe ń pa ọkùnrin náà ń pa obìnrin, bá ṣe ń pakọ náà ń pabo, tó ń pọ̀ ọmọdé tó ń pàgbà ni làwọn náà tún dé tí ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó tún wá peléke sí, nítorí báwọn Boko Haram bó ṣe ń ṣe tiwọn lápá kan ìní àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì ni làwọn náà ṣe tiwọn ní apá kejì. Ṣá o, látìgbà tọ́wọ́ ti ń tẹ àwọn afurasí tí wọ́n ń da Nàìjíríà láàmú yìí, ìyún àwọn afẹ̀míṣòfò yìí, níṣẹ́ lọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń béèrè pé àwọn wo gan-an ni bàbá àṣàlẹ̀ wọn. Ṣé àwọn àgbà lọ wọ́n bọ̀, wọ́n ní èrò mi tó ń jó lórí omi, onílù tó ń lùlù fún dájúdájú ó gbọ́dọ̀ wà lábẹ́ ìsàlẹ̀ omi. Eléyìí ló jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kan máa béèrè pé àwọn wo gan-an ni ó wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò yìí, ó sì yẹ kí wọ́n lè tú àṣírí wọn kan fojú wọn síta. Ṣá o, níṣe ni ọkùnrin ọmọ orílẹ̀-èdè United States of America kan, ìyẹn Amẹ́ríkà lọ́hùn-ún, tí wọ́n ń pè ní Mark Arnold, níṣe ni wọ́n ló máa bẹ̀rẹ̀ sí ní máa ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa Sultan ìlú Sokoto tó tún jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú Ọọ̀ni Ilé-Ifẹ̀, tó sì tún jẹ́ olórí fún gbogbo mùsùlùmí, pé ọwọ́ bàbá náà kò mọ́ lórí ìfẹ̀míṣòfò tó ń lọ ní Nàìjíríà àti pé Sultan ìlú Sokoto wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ṣá o, nígbà tí ó ń fèsì lórí eléyìí, Sultan ìlú Sokoto nípasẹ̀ àtẹ̀jáde tí àwọn agbẹnusọ ẹ̀ tó fi síta, ìyẹn ọmọọba Bashir Adéfàkà, ọmọ bíbí ìpínlẹ̀ Ondo, ń ló ti jẹ́ kó di mọ̀ pé baba ńlá ròyìn ẹlẹ́jẹ̀ ni Sultan ìlú Sokoto, kò lọ́wọ́ tàbí mọ̀ sí ìfẹ̀míṣòfò tó ń lọ ní Nàìjíríà, bẹ́ẹ̀ ni kò sí lẹ́yìn àwọn afẹ̀míṣòfò tàbí jẹ́ bàbá àṣàlẹ̀ wọn, tó sì ṣèkìlọ̀ fún Mark Arnold àti gbogbo àwọn tó bá tún gbé irú ìròyìn kiri pé òun ò ní dákẹ́, òun sì ní fọwọ́ lẹ́rán mọ́ o. Láìpẹ́ láì jìnnà inú yóò máa fọwọ́ òfin gbé gbogbo àwọn tó bá tún ti ń sọ irú ìròyìn bẹ́ẹ̀ tàbí gbé irú ìròyìn bẹ́ẹ̀ jáde nípa òun bẹ́ẹ̀.